Kò tí ì sí technology báyìí. Orí olórí wọ́n fi wọlé.
Ee, ó dàbẹ́ pé àwọn tó máa ń lórí olórí ẹni kíní kan jọ kíní kan lólúwọlé yẹn.
Bẹ́ẹ̀ ni. Ṣọ pé gbà yẹn òyìnbó ò dá wa mọ̀ yàtọ̀.
Ó dà bẹ́ẹ̀. I guess. Yeah, I guess that it was that time because hearing all this is, I don't know. Ẹ wo orú Bukky yẹn, mo rí fídíò ẹ̀kọ́ náà lánàá tó dàbí ìgbà tó ẹni bí ìgbà tẹ tó dàbí ìgbà tó ẹni bí ìgbà tẹ ó wọṣọ náà, ó dàbí àwọn.
Back of onion.
Wàláì, apologies to àwọn tó ń ṣe ìṣẹ̀ṣe o. Ah, àwọn ará Ọ̀ṣun Òṣogbo gan ò gbọ́dọ̀ wọ nǹkan tó wọ̀ yẹn. Ó wá mú gàgà tó máa fi mú àwọn slave láyé àtijọ́ yẹn, ó wá gbé yẹn sọ́rùn, ó lóun gbé cord sọ́rùn, ó mú gbogbo eyín náà, kò tiẹ̀ yé mi. Wèrè wá dàbí, I don't know, wá dàbí ṣúkúlíyàn. Mi ò tiẹ̀ mọ̀ what is she feeling like. Ó tún wá ń jó, ó ń bẹ́, ó lóun ń jó, ó ń tọ́, ó ń, I don't mean tẹ́ mo fẹ́ describe gbogbo nǹkan tí mo rí like it was a very gory, wàláì tí máa ní gory. Ah, ọmọbìnrin yẹn ò sí láyé mọ́ o, ò sí láyé mọ́ o.
Wọ́n pọ̀ bẹ́ẹ̀ yẹn tẹ́ ṣé ti rí.
If such video could be that disgusting, mo wẹ̀ láti orí dé ìkànnì ẹsẹ̀ báyìí, omi eyín náà òun fẹ̀ kò jọra wọn, ojú náà, ìmúra náà, ó gbé táǹgò lórí táǹgà, kò jọra wọn. Ẹ̀dẹ̀ nílùú òyìnbó lẹwà fẹ̀kọ̀tẹ́lẹ̀ náà.
And
Ilé dẹ̀rẹ̀ bó ṣe wà yìí, o ò lè délé mọ́ná, àjò náà ló máa padà kú sí. Àjò tó wà gan kò gbé Jọ ayé wo lórí wa kọ́ bá bí Bukky Jesse tábà lọ́wọ́ èèyàn wáyé, òun náà máa lóun wáyé o, ò rí kankan wá nínú ẹ̀.
àjò ló máa gbé sí. Ṣé ti rí?
Ẹ máa sọ rí lọ́mìyàn.
And the funniest thing, ṣé ti rí bí tí gbogbo wọn congregate sí yẹn, ibẹ̀ ni high crime rate ló pọ̀ sí. Àwọn lọmọ wọn ń gún àwọn lọmọ wọn ń gún ọ̀bẹ tẹ́ pé ẹ ní fẹ́ rìn ní àdúgbò yẹn. In fact, even hospital tó close mọ́ wọn, what's it called, Queen Elizabeth Hospital ní Lewisham and those places, even the funding to those areas are minimal because ìjọba ti wò wọ́n pé wèrè ní gbogbo yín, ẹ̀ bá para yín. It's a matter of dog eat, wọ́n sọ ní dog eat dog ní káwọn wá kó egungun yín ní tẹ́ bá ti para yín. Àwọn tó dẹ̀ ṣoríire tó pọ̀ tó jẹ́ àwọn wèrè mú abọ́ta wá ní single mothers. Tẹ́ bá wá sí ibi, tẹ́ bá rí àwọn tí ẹbí wọn ṣoríire, ẹ̀yin gan máa, ìlú òyìnbó máa wù yín wá because àwọn ọmọ tó ń fi wọ́n pìtàn ni. This Nigerian actor, kí lorúkọ ẹ̀, Ejiofor, Chiwetel Ejiofor, àbúrò ẹ̀ ń ṣiṣẹ́ ní CNN, Zane, that lady, that newscaster. Òun is a known actor all over the world. His younger sister is a CNN correspondent, and they were brought up by their mother alone. Nàìjíríà ni bàbá wọn ti ní accident tó fi kú, tí àwọn fi gbé wọn wá sí, tó ń fi ra padà wá sílùú òyìnbó. Single mother ni ìyá wọn, she was a pharmacist. Tẹ bá rí a lot of ọmọ tí single mother bring up ní England yìí tó ń ṣe oríire, ẹ máa wọn, àwọn yẹn ti jèrè ìlú òyìnbó. Nigerians ló la ojú.
Ẹ wo àwọn yẹn lèmi mọ̀ o, yẹn ní gbogbo ìtẹ́ ìsọ yìí ṣe ló ṣe yà mí lẹ́nu o. Àwọn yẹn lèmi mọ̀ o, àwọn yẹn ni mo ní contact pẹ̀lú. Those are the people that I know. Wọ́n ṣe rere, àwọn ọmọ wọn yàn, yet they are single parents, and even those that are parents, that are both parents gan, àwọn ọmọ wọn ṣe rere. So hearing all this pé ah, ah, èèyàn kan á ti bí ìbàyí lọ sàn máa lọ sórí burúkú, ah, hey, eléyìí ó jẹ́ kàyéfì fèmí o.
Ṣe ti rí, tẹ bá ti gbọ́ nípa grammar school ní England, Nigerians ló la ojú àwọn èèyàn sí grammar school. Grammar school ó dàbí àwọn good private secondary school ní Nàìjíríà. Ìjọba ló ní o, but funding to grammar school in England is better than the normal general secondary school. So competition, àwọn Naija ló jẹ́ kí competition pọ̀ lórí grammar school. Areas tí grammar school wà ní Naija, especially in Kent area, ní Kent area, ilé cheap ní Kent láyé ìgbà yẹn. Nigerians ló jẹ́ kí ilé wọn níbẹ̀. Àwọn òbí tán mọ nǹkan tán wá ṣe nílùú òyìnbó, wọ́n kúrò ní South East, wọ́n kúrò ní London, wọ́n lọ ń gbé ní, wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ ra ilé ní kínní. Why? Torí àwọn ọmọ wọn, because wọ́n fẹ́ kọ́mọ wọn lọ sí better grammar school, because wọ́n fẹ́ kọ́mọ wọn lọ sí school tó ní better funding, tó ní better teachers.
So nísìn wọ́n ṣí ojú àwọn èèyàn other nationalities sí grammar school. Nísìn, kí ọmọ yín tó lè wọ grammar school, the requirement, the competition is crazy. Wọ́n máa ń wò wá ní pé àwọn teachers gan máa ń wo àwọn parents Nàìjíríà torí wọ́n pé ní pé kí ló dé, kí lẹ̀ ń lé léré. Àwọn believe pé àfi tọ́mọ bá fẹ́ lọ ka law or tó fẹ́ lọ sí medicine, tó fẹ́ lọ ka nǹkan tó pé máa fi lọ sí university, òun ló fi ní ìdí grammar school. Àwọn máa wò pé kí ni big deal. Mo tọ́jú èèyàn kan tí ọmọ ẹ lọ sí grammar school, ọmọ yẹn jẹ́ doctor ni, ọmọ yẹn is a doctor nísìn. Máa yẹn sọ fún mi pé àwọn ò rí as, òun ò rí as big deal, pé it was just a normal thing. Nísìn, grammar school is so competitive. Àwọn area kan wà tẹ́ pé ẹ má tiẹ̀ bother láti wọ́n máa ń sọ. There are some, I never lived there, but I've worked in those vicinity, in those environments, and you will be so scared to walk. Ó ti better nísìn yìí o. Tẹ́lẹ̀, ah ah, ẹ fẹ́ rìn ní, ẹ kàn fẹ́ rìn anyhow ní Brixton, ẹ fẹ́ rìn anyhow ní gbogbo Homerton yẹn, all those areas. No, until people start speaking up. Tẹ́ bá dé hospital wọn gan gbà míì, ẹ máa rò bóyá hospital Nàìjíríà lẹ́wà ni. I'm telling you facts. Tẹ́ bá lọ sí other area tó wà calm, tí dúdú ò pọ̀ sí, tẹ́ bá rí equipment tó wà ńbẹ̀, kẹ́ wá lọ sí hospital tó wà ní níbi area yẹn, ẹ máa rò pé, ah, ṣé mo padà sí kinní ni? Ṣé mo ti padà sí Nàìjíríà ni? Is the government know what they were doing. Ọpẹ́lọpẹ́ when Boris Johnson was mayor of London was when he reduced a lot, because he started doing stop and search. Even though a lot of people were not happy with it, but rate yẹn ó reduce. A lot of parents, tọ́mọ wọn bá ti ń pé 10, 11, wọ́n máa kó ẹrù wọn wá kúrò ní London, wọ́n á ní àwọn ò lè gbé níbi, kọ́mọ wọn má lọ join the gang. Ọjọ́ mélòó, how many weeks was Damilola Taylor in London kó tó di pé wọ́n gún pa? Ẹ́ kò tí ì pẹ́ rárá ní UK tí wọ́n fi gún ọmọ yẹn pa. Àwọn òbí ẹ̀ ò gbádùn títí títí tí. Black on black crime ní UK is one of the highest. Tó yẹ pé gbogbo dúdú tó dẹ̀ wà ní UK yìí, we are not up to 5%. But when you look at the black on black crime in this country, we are all, it's over 70%. For a population that is not that much, the crime rates among black on black crime. Wọ́n mọ ibi tán ti máa lo ọ̀bẹ yẹn, ọ̀bẹ yẹn kékeré ni, wọ́n mọ bó ṣe máa fi gúnra wọn, ìzídà níbi itan, níbi ẹ̀yìn ẹsẹ̀ àbí ní àyà. Kí náà máa láwọn ń jà sí? Postcode. Ìwọ ò gbọ́dọ̀ gbé ní, èmi ń gbé ní Kétu, ìwọ ń gbé ní Ṣómólú, mi ì gbọ́dọ̀ rí ẹ ládùúgbò yìí. That is the thing. So ó ti pẹ́ tán ti máa ń brainwash àwọn ọmọ dúdú.
Ṣebí yẹn náà lọ gbé wá sí Nàìjíríà báyìí sí, gbogbo ẹ̀ náà ṣàtìràn. Ṣebí yẹn náà lọ gbé wá táwọn wèrè kan tí wọ́n ń hèlẹ̀ àwọn olórí burúkú ọmọ òfò tọ́sán yẹn náà di king wọn.
Bẹ́ẹ̀ ni, yeah, Woolwich is very, gbogbo area yẹn, Peckham, Woolwich, all those areas. In fact, gan, some university will not even my, there was a documentary on it that they use your postcode to determine giving you admission to some universities. Àwọn wèrè yóò jókòó kan ronú pé, okay o, both home and abroad, how can we sort out the issue concerning that is affecting black people? Rárá o, Ìyábọ̀ Òjó ní topic wọn. Ẹ wo bí wọ́n ṣe ń pa. It's just so amazing, as in, it is so amazing tẹ́ pé Ìyábọ̀ Òjó òun ní topic wọn nísìn. Yeah, it is calm now. Àtìgbà tó lórí burúkú ọmọ olè, ọmọ amúgbó, no belt gang ti kúrò, Peckham ti ń better ń sìn. Even when the last time I went to Homerton area, I was so surprised.
Tó wá da tẹ wá mú wèrè, tẹ wá ti wèrè wá síbí ẹ, ṣó dáa? Ẹni tó yẹ kó ti mú sílẹ̀ lọ́hùn-ún, kó jẹ́ kó jẹrà sí prison wọn lọ́hùn, ẹ wá ti wá síbí gbàtẹ́ pé fẹ́kọ̀ tẹ́lẹ̀ náà, ọmọ wèrè náà na wèrè, ọmọ wèrè na wèrè, ó ráwọn tiẹ̀ náà kò.
Ó rí wọn kó irú àwọn tiẹ̀, irú wọn náà lọ ń fò kiri, fòkì fòkì from one platform to another, tó lọ ń bò ìlú kiri yìí náà, tó máa padà ní disciple ẹ̀, torí gbogbo ọmọ náà kọ́ ló ya wèrè bíi títí wọn. Ọkọ̀ ọdún o. King of Igbólabí gúngò gọ́bẹ.
Kì í tiẹ̀ ṣe Igbó nìkan tán tiẹ̀ Ṣe mọ̀ pé àwọn igbó yẹn, wọ́n ń lẹ̀sẹ̀ pẹ̀lú oògùn olóró burúkú burúkú.
àwọn fọ́ọ̀bì fọ́nrán. Ẹ máa sọ̀rọ̀ yín lọ, ìyá mi.
Nǹkan tó ń kó bá àwọn ọmọ yẹn nìyẹn. They are lacing these with
Kò sí nǹkan ṣe bóyá ṣe báwọn ọmọ yẹn, ẹ má bínú mi yọ, ṣe báwọn ọmọ yẹn tó wà lọ́dọ̀ ẹ̀, ṣe bóyá ó ṣàwọn ọmọ yẹn bíi lab rat ni. Ọlọ́run ara àwọn ọmọ yẹn ló ti ń test ẹ̀ náà, ló ti máa ń test àwọn wèrè ẹ̀. A máa fọ àwọn a máa ní tipátipá kọ́ mu kinní kan, kọ́ mu kinní kan. Ọ̀dọ̀ wọn bẹ̀ ṣe bí lára nǹkan tó lò wọ́n fún nìyẹn, àwọn olórí burúkú ọmọ òfò.
Wọ́n wá sọ Ìyábọ̀ Òjó di national topic. Ẹ òun sọ ìwọ ló ṣe a ní tán bá ṣe genealogy VDM yẹ, ó máa positive síta níní. Kò sẹ́ni tó lè bá mi sọ ìran aníní ni olòṣì, olórí burúkú, olè àtòkò jẹun àti ìwọ tó péré ní holy boy. Ẹ ìran aníní ni yín nà, wọ́n máa fẹ̀yìn yín tàgbá ni, kò sí nǹkan tẹ́ lè ṣe sí.
Àwọn ọ̀ràn Ṣínà Rambo àwọn Grandchildren Lucy tẹkọ̀ tẹ́lẹ̀ tẹkọ̀ tẹ fẹ̀kọ̀ tẹ́lẹ̀ nǹkan mìyọ àwọn eléyìí, ikú oró ló máa ń kú, ikú jàtìjàtì ló máa ń kú.
Wọ́n máa fẹ̀yìn yín tàgbá láàsì ni.
Àwọn eléyìí kẹ ẹran ògún ni wọ́n bọ́ ṣe wà yẹn, bí ìbọn ò pa wọ́n, ọ̀bẹ ló máa pa wọ́n. Eléyìí, àwọn eléyìí, ẹ jẹ́ kó máa ṣeré tiẹ̀ lọ. Your days are numbered.
Mummy Títílayọ̀, you are right.
Ẹyọ kan ló máa ṣe tó ní ṣe mí mọ̀ tẹ́lẹ̀ yìí, olórí burúkú ni ẹni tẹ́ ti gbọ́jọ́ kú yìí.
Ṣé ẹ mọ̀ pé Mummy Àdùnní, àwọn kan nínú àwọn ọmọ yẹn tó ti rí bí olórí burúkú bí àwọn òbí wọn, wọ́n ti ń béèrè lọ́wọ́ ìyá wọn pé kán fún àwọn ní owó tíjọba fún wọn, pé àwọn ọmọ yẹn ti ń béèrè pé ní owó àwọn padà lọ́wọ́ ìyá wọn, pé owó àwọn ẹ̀dá padà fáwọn, because owó tán ní kẹ́ máa fi fáwọn lóúnjẹ, ẹ̀ fi fún wọn ní oúnjẹ, ẹ̀ fi tọ́jú wọn. See, when you see a parent that are involved in their children's life, ẹ máa rí ìyàtọ̀. Kò sí ẹ wà ní England tí opportunity ti wà, ọmọ wọn ò ṣe any after school activities, kò sí football, kò sí pé wọ́n lọ ń lẹ́ni musical kínní, kò sí nǹkan kan tọ́mọ wọn ń ṣe. Ó jẹ́ wá wáṣẹ́ fún mi wèrè, kò sí nǹkan kan tọ́mọ wọn ń ṣe, wọ́n á láwọn ò ní time. Tẹ́ bá sọ
Ṣé ìyá wèrè níṣẹ́ lòun fò kiri? Ó ti wà ń bíbáyìí látẹ̀ nǹkan o. Olùsí ó rìn kiri bí òkú tí ò tẹ́rí gbaṣọ. Ó ti wà ń bí látẹ̀ nǹkan o. Ó ní kí ìyá òun wá ṣẹ̀ṣẹ̀, ìyá ẹ̀ ríṣẹ́ ṣe ló bírù wọ wèrè yìí dànù amúgbó. Mo rò pé ò tí ì réyàn fún ẹ lówó tó máa fi lọ mú kólòsì tàárọ̀ yìí. Olòṣì àbẹ́ ètò dẹ̀ ti mú látàárọ̀ náà ló ń ṣiṣẹ́ lára ẹ̀. Wọ́n máa padà pa yín gbẹ̀yìn. Ìlúkìlú tó lè wà, wọ́n máa pa ẹ́ gbẹ̀yìn ni. Wọ́n máa fìbọn pa ẹ̀ náà ṣetán. Tó bá ń gbọ́ stray bullet, ó mọ̀ ń pa ẹ̀, ó mọ̀ ń pa ẹ̀, ó máa jọ ẹni tó ń wá, ó máa padà pa ẹ̀ ni. Ìwọ báwo? Máa ṣeré ẹ lọ.
One more the saddest thing, like that British
Ó rìn ní ẹ máa sọ̀rọ̀ yín lọ.
That, like that British you were saying now, you made me remember the situation that happened. Àdúrà tí that British ń gbà ní pé àwọn olórí burúkú, pé ká máa gbàdúrà pé kí ìrìn àjò tiwọn àtàwọn ọmọ tiwa kó má pàdé, kó má rìn pàdé.
Láyé ìyá mi, láyé everybody ti lajú sí i láyé social media yìí. That, in fact, that is my solace. Ọlọ́run, mo ń pẹ́ fún social media ni, at least to an extent. You can always do your verification, you can always do your research, you can always do your investigation, as in thorough one. Ibi tọ́mọ ẹ bá fẹ́ lọ, àwọn tó ń bá kọ. I said it here there some time ago pé me paying through my nose to get educated, it is not coming easy o, because mo fẹ́ mo ti lay foundation yẹn fún wọn ni. Ẹ wo the likes of I don't even want to mention people.
20 years to come, àǹtí mi. 20 years to come, àǹtí mi.
Ma.
Mo máa kọ́kọ́ béèrè lọ́wọ́ ọmọ mi pé béèrè lọ́wọ́ ìyá ìyàwó ẹ̀, àwọn ẹbí ìyàwó ẹ̀, pé ṣán rántí justice for Mohbad. Tó bá ti ná rántí pé nígbà yẹn, ta ló rò pé ó ṣe rere, ta ló rò pé ó ṣe dáa, kò ṣe dáadáa.
Ọ̀rọ̀ Mohbad.
Answer kan tí mo kàn nídìí nìyẹn tí mo fi fẹ́ mọ ibi tọ́mọ mi ń lọ.
Ẹ̀yin ń sọ 20 years, ṣe mọ̀ pé agency lèmi ń ṣe, èmi ò ní permanent job. Nísìn, for the last 6 months, tí n bá ti dé hospital tí mi ò dé rí, tí n bá ti rí ojú dúdú tí mi ò rí rí, wàláì tàláì, I ask them, "Do you know the case of Mohbad?" So that màá kọ́kọ́ fi mọ̀ bóyá mo fẹ́ bá ẹ sọ̀rọ̀, bóyá mo fẹ́ bá ẹ ṣe anything. Tó bá ti jọ́mọ Naija, mo ti ń bi wọ́n àwọn gan. Tí n bá ti rí nǹkan tó bá ti sọ pé Maybe the wife, wàláì, tí shift yẹn máa fi end, tó bá sọ ha sí mi, mi ò ní dẹ lóhùn. Ọlọ́run kú ṣe irú iṣẹ́ mi, one patient to one nurse ni màá gbájúmọ́ iṣẹ́ mi. But tí n bá ti rí pé, ah, that man is a very useless father, ẹ̀hẹ́n, àwa lè sọ̀rọ̀. I have been asking o, ẹ má jẹ́ kí n parọ́ fún yín. When I get to a new place, tí n bá ti béèrè pé, have you heard about that Nigerian singer that passed away? His name is Mohbad. Do you know anything about it? Tó ń bá sọ pé, ah, even tó fi jẹ́ Igbo, wọn ní, "Ah, that man is wicked. Ah, why is he like that?" Ẹ máa mọ̀ pé ẹ̀hẹ́n, ìnáwó a lè jọ sọ̀rọ̀. But tó bá ti ń dín pé, why did the wife, okay, ó di later nìyẹn. I don't have to talk to you till the end of my kini. I have been doing so few years to come sí ó pẹ́ jù nísìn ni mo ti tètè bẹ̀rẹ̀ sí ní mọ irú wèrè tí màá bá ṣiṣẹ́.
No, fún marriage ìyàwó àwọn ọmọ lèmi ń sọ.
Bẹ́ẹ̀, ó yé mi.
Kíní tiyín lẹ́yìn ń sọ yẹn. Táwọn ọmọ bá fẹ́ mọ́kọ wálé, múyàwó wálé ni.
Máa béèrè.
Jọ bá béèrè lọ́wọ́ ìyá ìyàwó ẹ̀, jọ ṣàánú mi, bá ń béèrè, àbí kó tó tòsí ọmọ, kọ́kọ́ béèrè ń tán tán láìkì, kọ́kọ́ béèrè pé àní ọ̀rọ̀ justice yẹn, kọ́ béèrè lọ́wọ́ mọ́mì wọn.
Ìhàwó náà kọ sí.
Ìyàwó lọ́kọ sí i, sọ fún wọn pé wọ́n fún yín níṣẹ́ yẹn school ni tó ẹ fẹ́ answer ẹ̀, kọ́ sọ fún ẹ pa story yẹn, sọ fún ìyá ìyàwó ẹ pé kó sọ fún ìyàwó ẹ, kán sọ story yẹn fún ẹ, kán wá sọ èèyàn táwọn fault àtèèyàn tí wọn ò fault.
Nǹkan tí mo sọ pé mo fi rántí nǹkan tí that British was praying, that it's a serious prayer. I remember, was it last year or the year before that British, you would have not, you would have heard about this. Girl yẹn wá, ọmọ Naija náà ni, ó wá láti America. She was a 21 years old law student. Ó wá kí cousin ẹ̀, ọ̀rẹ́ ẹ̀ ní England. Kò tí ì lò 3 days bí wọ́n ṣe ní àkáwọn try igbó. Ọmọ tí ò mú gbórí, tí ò ṣe kinní kankan rí, ẹni tó wá kí ní England náà ní ẹ àwọn lè mú, ṣé skunk náà ń pè skunk ẹ, àwọn lè mú squishy, unknowingly that they have laced that with fentanyl. Fentanyl is an opioid that depresses the respiratory system. Bọ́mọ yìí ṣe fà á, she went into respiratory failure. Ìgbà tó máa fi pé 999, ọmọ yìí kú o. It made the news.
Ẹ jọ, ṣé ọmọ lady kan báyìí jẹ́ pé only child ni?
Bẹ́ẹ̀ ni.
Ah, ọ̀rẹ́ sister mi ni. Wọ́n ṣàlàyé, wọ́n sọ bẹ́ẹ̀ everything ṣe.
Ọmọ tí ò mú igbó rí o, kò mú rí o.
Lọ́ọ̀yà ni ọlọ́ọ̀ lọmọ yẹn rí dò.
Ẹ
Ọmọ tó wà pẹ̀lú ẹ̀ yìí tó wá ń sọ̀rọ̀ pé ikú ìtọ́sọ́ di bàbàrà, ọmọ family friend náà ni ọmọ yẹn wá láti Amẹ́ríkà, wá visit wọn.
Ìyá kú o. Ó wá visit ni o.
Ojú ọmọ Ó ló mú kinní yẹn, ló bá bẹ̀rẹ̀ sí í jọ ọmọ yẹn pé, "Aunty, aunty." Ọmọ yẹn bá ó sì ń traumatize ọmọ yẹn ò di ọ̀la pé sọ béèyàn ṣe ń kú rèé. Ìgbà tó máa fi pé ambulance, ọmọ yẹn ti kú o.
21 years old law student was came to visit England and she met her death.
No, England lọmọ yẹn wà. Ọmọ tó wá, ọ̀rẹ́ ẹ̀ Amẹ́ríkà nìyẹn ti wá. Yẹn kàn ní kóun kọ̀ wá bá kóun wá kí wọn nílé. So ojú ẹ̀ ní kinní yẹn ti happen. Wọ́n kí ló tẹ̀ tí wọ́n ń pè wọ́n ti ń pè wọ́n ọ̀dà kinní.
Wọ́n ọ̀dà ẹ̀ ni.
Brownies àbí nǹkan kan ní kinní yẹn o. Ó dẹ̀ la obi tó dẹ̀ ti la, ó wá bẹ̀rẹ̀ sí í jump, kinní yẹn ti ń gbó jump, so ó ti within 5 minutes, 10 minutes báyìí, ọmọ yẹn kú o. Eh? Ọmọ kan ṣoṣo tí yẹ bí, and the mom is around 50 something plus.
Yeah. Ṣe rí i pé tọmọ Yorùbá wá sí England láyé o.
Àbọ̀ Àbọ̀ Ọlọ́run á kúkú dájú lórí àwọn ọmọ wa. Ọlọ́run á ro gbogbo làálàá wa lé wọn lórí wọn.
Jésù.
Kò ní jẹ́ kó pàdé irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, kò ní jẹ́ kó pàdé wọn o, because mo kàn tẹ ẹ̀bẹ̀ ṣe sọ́bà mi, ara mi dẹ̀ rí bákan like
Ọmọ kan ṣoṣo tó bìí bí ni o.
Kò bá ti má gbà lọ́wọ́ wọn. That is one thing tí máa ṣe àwọn ọmọ mi bí ètò ìpàwádẹ́ wà Nàìjíríà, nǹkan ṣẹlẹ̀, mi ì lè ṣe kí n má gba shrine, Fẹlá shrine kọjá tí n bá ti lọ gbé wọn ní school, máa tọ́ṣe wà secondary school, mi ì lè ṣe kí n má gbàbẹ̀. Tí n bá ti gbàbẹ̀ báyìí, àdẹ̀ lè ṣe ká má pàdé wèrè. Kó ṣe kò ṣe, ẹ̀rí wèrè kan ṣáà ni, ẹ̀rí wèrè kan tó ti ya wèrè gidi ni o. Màá dẹ̀ sọ wọn, màá ní ṣe rí bíbá yìí, ṣe rí ẹ̀hẹ́n, nǹkan ló sọ eléyìí di eléyìí o. Wọ́n kàn tàn yín ni o. Wọ́n máa sọ fún yín pé kò lè ṣe nǹkan kan fún yín, wọ́n á ní just ẹ má gbà lọ́wọ́ wọn o. Kò sí nǹkan tó lè sọ o.
Then nígbà tí tìtàntí Rónkẹ́ Oṣòdì Òkè ṣẹlẹ̀ lọ́jọ́ náà lọ́hùn tí wọ́n sọ ti school ọmọ, mo kọ̀ wọ́n pé, well, wàhálà títí oníkálukú pẹ̀lú títí ẹ̀. Ah, ọmọ mi ò lè ṣetán ní school yẹn, kò sí kan tí school yẹn lè bá mi sọ. Gbogbo àwọn ọmọ tọ́jọ́ wà nínú yàrá yẹn, wọ́n rógo. Ah, wọ́n rógo because ṣe fẹ́ pọ̀ ọmọ fún mi ni tẹ́lọ́bù nǹkan sínú omi fún tó wá gbé mú. So even in their universities go máa ń sọ fún wọn, omi yín, once tẹ bá ti ṣí bottle water, because bottle water ni máa ń gbé lọ fún wọn ní school, once tẹ bá ti ṣí bottle water kẹ́tẹ̀ tó ṣí, kẹ́ ẹ wò ó, tí ò bá ti dún kẹ́ kẹ́, ó wá mọ́ wọn lára náà lé. Tó bá ìgbà míì tó bá fẹ́ ṣomi, máa wò wọn just to be sure pé okay, ṣé gbogbo nǹkan tí mo ti sọ. Tó bá fẹ́ ṣomi báyìí, wọ́n á máa wo ọrùn ẹ̀. Mo mọ̀ pé at least to an extent wọ́n gbà yẹn, wọ́n ṣe yẹn. Mo ká wọn, wọn mọ̀ pé mo ṣọ́ wọn débẹ̀. Tí ò bá ti dún kẹ́, ẹ má mú, ẹ dànù, kẹ́ mú mi ni, kó má lọ jẹ́ pé bóyá àwọn roommate, because a lot of things are happening. Tó bá ti fi lọ̀ wọ́n pé kó gbà, tọ́ rí pé wọ́n ò gbà, kó má lọ lu ọ̀nà bòmíì. And I don't know why these youth are like this. Some people might, is it that they derive pleasure in seeing them misbehave at that time ni tí kìíní, because kò sọ́mọ tó máa gbà tí ò mú rí tí ò ní misbehave, ìyẹn tí ò bá já síkú fún.
Festus yẹ̀bọ́ ló ṣe Festus wọ́n bẹ̀rẹ̀ sí sọ ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ wá ní kí yẹ máa sọ̀rọ̀.
Ọmọ yẹn lè gbàbẹ̀ kú náà.
Eh? Because I don't get it. So many things ń lọ láàrin àwọn youth, àdẹ́ńbá yín sọ, ẹ̀yin kan ẹ rò pé bóyá kinní kan. Ọlọ́run á wo gbogbo àníyàn mi sẹ́, mo sọ fún, mo tún ti sọ lẹ́nìí, àti gbogbo abiyamọ rere tó ń wá rere fún ọmọ ọlọ́mọ tí ò ní kí ọmọ ẹni tó ń da fún o, tó ń ṣe rere o, kí tiẹ̀ bàjẹ́ o. Ah, kò ní jẹ́ káwọn ọmọ wa pàdé àwọn ọmọ orú tiyín. Ṣé wá rí gbogbo ẹ̀yin tẹ́ pé ẹ̀yin fúnra yín lè fọwọ́ ara yín fa òwèrè sínú ayé yín nípa ìbìkítà yín, nípa ìṣojúṣe yín pípé lórí ọmọ. Ah, wàhálà tí yín ni ẹ máa lọ rán òun. Ẹ̀yin àtàwọn ọmọ yẹn sún síwájú o, Ọlọ́run á bá yín yanjú ẹ̀. Àwọn tiwa ò ní pàdé tiyín lèmi mọ̀, mo mọ̀ ní àṣẹ ni, ó dẹ̀ rí bẹ́ẹ̀. Ọlọ́run máa pa àlà sí wọn láàrin bí Ọlọ́run ṣe pààlà sí ìmọ́lẹ̀ àti òkùnkùn tó jẹ́ pé wọn ò jọ dúró pọ̀ rí, bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe máa ṣe. Because I don't know. Ah, ilé ìwọ̀ mi lára o, ọmọlọ́mọ. Ah, hey. Ara nǹkan tá à ń sọ nìyẹn. Ara nǹkan tá à ń sọ nìyẹn. Wọ́n wá lọ gbé lórí burúkú kan wá, wọ́n tún fi ṣe ambassador NDLEA. Ìgbà tí mo tẹ kọ́kọ́ rí kíní news ẹ̀, mo pé, ah, èwo ni kíní, èwo leléyìí? But àwọn tí mo bí tọ́jẹ́ kíní, wọ́n ní wèrè lọ́ fi wo wèrè, wípé òun náà ni ambassador náà tọ́ lè lo ẹni tó mú, wípé bóyá máa preach against ẹ̀. Mo ní, ah, ó dáa, tó bá jẹ́ pé ìyẹn ni wọ́n ṣe fi wèrè jẹ́ ńgbà yẹn o. But then kàkà bẹ́ẹ̀, ń lé sí ni, ó ń lé sí ni. The rate at which the youth tí wọ́n fi ń mu gbogbo òmùkúmu yìí, tẹ́ bá rí wọn ní àtàná báyìí, kí ni àtàná, láti alẹ́ Thursday báyìí, shrine yẹn báyìí ó máa máa kún ni. Àtọ̀sán bí mo ṣe ń sọ̀rọ̀ báyìí lọ́sàn-án yìí nísìn, ibẹ̀ ti máa kún fàyà. Wọ́n tún ti múra lẹ̀ fún event alẹ́ nìyẹn. Bí àwọn tó dẹ̀ ń kọrin alẹ́ làwọn yẹn ṣì máa dé, but àwọn á ti wà, wọ́n á ti wà, wọ́n á ti máa hang around, wọ́n á ti máa mú kúmu ẹ̀rẹ́ lòmíì, á máa ṣe bí ọ̀dẹ̀ mọ́tò àti ẹ̀fẹ́ gba ẹlòmíì gan. Màmá ò pé kí ni wàhálà yìí nítorí Ọlọ́run. Ìjọba dẹ̀ rí, nítorí àárín Aláùsá ni gbogbo bẹ́ẹ̀ ni governor ń gbà kọjá, gbogbo ẹ̀ làwọn kọmíṣánná ń gbà, àwọn náà yà fún yín náà pé ẹ bá kú dànù. Àmọ̀rí ò bá kú, àwọn táwọn náà bí èyí tó ti ṣe kinní ti ṣe kinní nínú oníkálukú ń gbé wàhálà tiẹ̀ kiri ni. Ṣé tí yín lọ́ máa wá gbé? Ẹ bá kú kẹ́ ya wèrè sí gbòòrò. Ìlú yìí ò kì í ṣe pé kinní, àìmọye wèrè tó ń ti Port Harcourt wá sẹ́kọ̀ọ́ ẹsẹ̀ ni. Tẹ́yìn tẹ́ ìbáradà, ẹ̀yin tẹ́ bá dẹ̀ yà látẹ̀kọ́ náà, tẹ́yìn náà bá múrin tiyín, tẹ́yìn náà gbaná Àbújá lọ, ọkọ̀ àrèfò láyọ̀ lẹ́ máa débẹ̀. Iye ọdún tọ́lọ́mọba lẹ́ máa débẹ̀ níṣẹ́ lẹ́ ya wèrè ni. Kàkà kí gbogbo yín pa ẹnu pọ̀, kájọ pa ọwọ́ pọ̀, ká sọ wípé nǹkan yìí kò dáa. Bẹ́ẹ̀ tẹ́ rò pé ẹ ti bímọ, àwọn ọmọ táwọn ọmọ yín máa bí ńkọ́? Mo máa tẹ́ pé lórí burúkú ló pọ̀ jù nínú. Tẹ́ bá rí wọn náà, àwọn ìyá mi ọ̀ tó bá bẹ́ iná sí sìgá fún yín báyìí, Ṣàngó yájú ni sìgá yẹn ò tiẹ̀ wá ṣe nǹkan kan, ṣèbí yẹn tẹ̀ sì jẹ́ bọ́ ibẹ̀ náà ni láti ibi ijó náà ni, láti ibi àtẹ́wọ́ níjó ti máa ń bẹ̀rẹ̀. Tẹ́ bá wá kúrò ńgbà tẹ́yìn bá ti ń ṣe yẹn lójú ọmọ, ọmọ gan ní rí bí nǹkan tí ò dànà. Òun náà á lọ síta, tó bá wígbó fún àgbà láti bẹ̀, bàbá náà òun náà á mú gbó, á fi á fà fúrù. So ẹ jọ̀ọ́, nítorí kí lẹ fẹ́ káwọn ọmọ ṣe? Kí lẹ fẹ́ kọ́ ṣe? And you people will be here, ẹ máa sọ, ẹ máa rò pé nǹkan gidi lẹ̀ ń ṣe, because mi ò mọ nǹkan tó ń dùn nínú yín. Mi ò rí àríkọ́ṣe gidi kan nínú ayé Naira Marley tó lè wú òbí kankan lórí.
Tó lè wú òbí kankan lórí pé òkè o, gbogbo ọmọ tó bí o gẹ́gẹ́ bí abiyamọ o, fi tọrọ wípé báyìí Naira Marley ṣe rí, káyé ẹ̀ rí, káyé àwọn èso ẹ̀ rí bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́tẹ́, ẹ̀yin táwọn ọmọ yín gan tó jẹ́ pé ayé wọn ti rí bẹ́ẹ̀ gan, mo mọ̀ pé nínú ọkàn yín ìbànújẹ́ pẹ̀lú bẹ́ẹ̀ ṣe lẹ́yà wèrè tó ìbànújẹ́ ni lẹ́kọ̀ọ̀kan, once in a while á máa bà yín nínú jẹ́ lódò. Lóòótọ́ pé bóyá orí yín pé bẹ́ẹ̀ náà kò ṣe pé orí yín pé o, but ẹ̀kọ̀ọ̀kan ìbànújẹ́ yẹn á máa dé fún yín pé ah, kí ló dé táyé àwọn ọmọ bíi mélòó tó bí kalẹ̀ tí gbogbo wọn ṣe wá polúkúmuṣu mọ́ ẹ lójú báyìí? Bọ̀tẹ́ ẹ̀ rí bí yẹ sí ẹ̀yin yẹn lẹ máa ń gbé kanra wá síta, tẹ máa rá àwọn ọmọ tó ń ṣe dáadáa, tẹ máa wá mú wọn sẹ́nu ẹjọ́. Ṣáà lọ́ba tí ń jẹ́ ni? Ṣáà lọ́ba tí ń jẹ́ ni? Nígbà tó kì í ṣe pé àwọn ọlọ́lọ́ ní káwọn ọmọ yín máa rìnrìn kùnrin, gbogbo ìgbà tó jẹ́ kẹ́ ṣojúṣe yín lórí àwọn ọmọ yín, ẹ ti rìn lọ, ẹ ti rìn dànù. Ṣe bóun ló ń sọ̀rọ̀? Ẹ̀yin tẹ wà ní ẹ̀yin kọ̀ọ̀kan tẹ wà ní UK, tẹ wà London, ṣe bóun ló sọ yẹn nítorí child benefit àbí kílẹ̀ pé child benefit? Ẹ má jẹ́ kí yín fò yọ. Ẹ gbowó lórí àwọn ọmọ, kàkà kẹ́kẹ́ máa save ẹ̀ fọjọ́ iwájú àwọn ọmọ yẹn, ẹ̀yin á máa mú, ẹ̀ máa lọ fi raṣọ, ẹ̀ máa fi ra gold. Gbogbo Wàsíù in UK, Wàsíù 94, 95, American trip, kíní kan consolidation, gogo night, ẹ̀yin ló máa bá ń bẹ̀, ẹ̀yin ló máa bá ń bẹ̀. Àwọn ọmọ yín wá joyè, àwọn ọmọ tó ń gúngò wọ́n ń gún ọbẹ̀ nílùú tó jẹ́ pé tó jẹ́ kí káyé báyé yín ò tiẹ̀ da, torí ọ̀pọ̀lọpọ̀ yín náà fẹ̀kọ̀ tẹ́lẹ̀ ayé yín ò sunwọ̀n náà lè ṣe rí ibi lọ. Ẹ tẹ̀ wá débẹ̀ ni ẹ ṣe bẹ́ẹ̀ dẹ̀ wá tẹ̀ tó wá ro títí ọjọ́ tẹ bí àwọn ọmọ yìí, bó tẹ̀ jẹ́ pé lómi inú yín náà mọ̀ pé bẹ́ẹ̀ ṣe lóyún yẹn, ọjọ́ tẹ máa bímọ báyìí, ẹ kọ̀ sùn, ẹ jí, ẹ bọ́mọ lẹ́gbẹ̀ẹ́ ni. So ó lè má ta yín, ó lè má ròyìn, so ẹ lè má mọ̀ ọ́, but at least wípé ẹ̀mí kan lẹ mú wá sílé ayé yìí, ẹ tẹ̀ jẹ́ káyé ẹ̀mí yìí náà dáa, kó má dàbí tiyín. Ẹ tún lè ṣe yẹn fún wọn, ẹ lè ṣe yẹn fáwọn ọmọ yẹn. Ẹ wá jókòó, ẹ wá jókòó, ẹ wá kóra yín jọ ní méní méjì mẹ́ta, ẹ máa parọ́ oríṣiríṣi káàkiri, ẹ máa parọ́ oríṣiríṣi káàkiri. It's a pity for you, bí àṣà Solomon, Ọba Solomon, and it's a pity for you. Àwọn tó wà Nàìjíríà gan-an, tó bá rí opportunity, ẹlòmíì gan tó bá rí opportunity ẹ̀ gan á lò. A ní mo ṣe ń sọ sẹ́ẹ̀, tẹ́ bá rí àwọn ìyá mi tó jẹ́ pé ata ló ń tà tí wọn ò lè fìdí ìgò kọ owó, but àwọn ọmọ wọn turn out well. Mo mọ màmá kan, a máa ń pè wọ́n ní Ìyá Sílífà. Màmá yẹn máa ń ta provisions. Tẹ́ bá dé inú ilé màmá yẹn, inú ilé ló ti ń ta o, ẹ rò pé kí arìnlẹ̀ wà ní. Nígbà tẹ́mi mọ̀ wọ́n ní kékeré tí mo mọ màmá yẹn, because area ilé àwọn granny mi ló ń gbé ní Ireland. Tẹ́ bá dé inú yàrá màmá yẹn, ẹ rò pé mi ò rí nǹkan tẹ́ fẹ́ rà. At a dozen price, people will come to buy from her. Tó bá di ìrọ̀lẹ́, àwọn ọmọ wọn, broda wọn ní ìmọ̀ ilẹ̀, àwọn èèyàn lè mọ̀ wọ́n bíbá, so I don't want to talk too much. Broda wọn àgbà, àwọn tí mò ń sọ yìí ọmọ Ìlọrin ni wọ́n. Bọ̀dá wọn àgbà, bọ̀dá yẹn àgbà ní time tẹ́mi sọ yìí, bọ̀dá yẹn ti wà ní yunifásitì, àti àǹtí wọn tó tún, sister wọn tó tẹ̀lé àǹtí yẹn náà tún jù wá lọ. Ẹni tó tẹ̀lé àǹtí yẹn, òun lèmi àti ẹ̀fẹ́ lè jẹ́ bí mi jù òun lọ́nà, but then age mate ni a máa fẹ́ jẹ́. Bó ṣe wà yẹn, wọ́n máa kiri lọ. Èyí tí mo sọ pé mo jùlọ yẹn gbà yẹn, Holy Child ló ń lọ ní Ọbalẹ́ndé. Wọ́n máa kiri tí tray wọ́n máa ga gàgàrà báyìí. Géńdé ni wọ́n, gbogbo wọn ló ṣe dáadáa nínú ayé, graduate ni wọ́n. Èyí tí mo lémi àtẹjọjọ rẹ̀ tajọ jẹ́ bí age mate yẹn, bó ṣe wà yẹn, she's a chartered accountant. Mi fẹ́ dárúkọ bank tó ti ń ṣiṣẹ́. Ó ń lọ káàkiri ní tẹ́ bá rí ilé ní conference kan ní Gambia, kíní kan pan kí ló ń pè àwọn Pan African kíní kan bank kíní kan. I see her, mò ń rí káàkiri, mò ń rí àwọn kíní ẹ̀. Ìyá wọn ò dẹ̀ lè fìdí ìgò kọ́ ó, kò torí pé ọmọ aráàlú òkè lòun. Àwọn náà dẹ̀ torí pé bóyá bákan ní island yẹn náà nínú yàrá kan yẹn ni.
Ẹ̀yin ò rírù yẹn emulate. Olórí burúkú ni gbogbo yín. Ẹ wá kúrò ní ìlú tó dáa, ẹ wà bí kílọ̀ṣì bí gbogbo ìlú ṣe rí, ẹ wá lọ sí ìlú tó dáa, ẹ tún lè utilize ẹ. Ẹ wá lọ ń ba ìlú lórúkọ jẹ́. Ẹni lọ bọ́ wá, wọ́n wá mú àwọn ọmọ yín, irú Naira Marley yẹn tí Wikipedia bá máa gbé báyìí yìí, ex convict ni o, kinní kan kinní kan ni o. Àwọn story tí ò jẹ́ kó kọ́ tiẹ̀ mọ̀ mọ́ yàn láyé, inú yín wá ń dùn, wọ́n wá gbé yẹn wá bá yín bíbá. Ẹ̀yin olórí burúkú kan wá tẹ̀ pàtì báyìí. Àwọn ọmọ yín ṣe máa rí láyé ẹ̀ ṣe rí yẹn. Bẹ́ẹ̀ ṣàmì, bẹ́ẹ̀ ṣàmì, ó máa rí bẹ́ẹ̀. Ọlá wípé gbogbo bó ṣe ń ṣe, ẹ̀yin ò rí nǹkan tó burú, ẹ̀ ń pọ́n lẹ́yìn ni. Bẹ́ẹ̀ náà ló ṣe máa rí fáwọn ọmọ yín. Ẹ̀yin olórí burúkú yìí.
Ṣé ti rí the wickedness of these parents and their laziness is just because, number one, UK free education ni, free health ni. Ìgbà táwọn fi wà níbí, kò sí pé tó bá fẹ́ mú ọmọ lọ sí school, ó gbọ́dọ̀ ní ìwé and all those things, and the law has given provision pé tọ́mọ bá ti gbé nílùú yìí fún ọdún 7, under human rights, ó wà entitled sí ìwé. So by the time tọmọ yẹn bá máa fi wọ university gan, ó máa ti ní ìwé. Bó ṣe ti ráwọn this group of parents, kò sí pé wọ́n fọmọ sí swimming, wọn ò fẹ́ san that extra ni o. Kò sí pé wọ́n fọmọ sí football, kò sí pé ìrọ̀lẹ́ o, ẹ jẹ́ ká mọ̀ park tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé wọn gan wọn, kò sí pé kọ́ mọ́mọ́ lọ sí park. Wọ́n máa ti ọmọ mọ́lé. The only thing tẹ́ máa rí tán máa rà fọ́mọ ní iPad, or kán lọ gbé lórí, kán lọ fi ké gbé, kán lọ ṣe jìbìtì láti gbé, so that ọmọ wọn kàn máa tẹ kínní, kò ní disturb wọn. Ẹ máa rí wọn, kò sí nǹkan kan tán fẹ́ ṣe. Ìyá ò ní ṣiṣẹ́, bàbá ò ṣiṣẹ́, ìranù. Nígbà yẹn ní London, every weekend ní gbogbo period láti April títí di September báyìí, party ni. Èèyàn tí ò bá ní ìrònú tó bá gbé ní London kò ní ní àkójọ, because kò sí ẹ máa rí party ni. Wọ́n á rówó ṣe makeup, wọ́n á rówó ra aṣọ ẹbí, wọ́n á rówó ra gold, but wípé kán rí owó fi fọmọ sí swimming club, wọn ò ní rí. Ọmọ máa ní school trip, wọn ò ní fọmọ sí school trip. Ọmọ wọn ò ní jáde. Wọn ṣé wọn tẹ̀ ṣe passport fọmọ gan ni? Wọn ò ní ṣe. Ọmọ wọn ò jáde, wọn ò integrate, wọn ò ṣe kankan. Àwọn ọmọ yẹn dẹ̀ ń rí gbogbo nǹkan tó ń ṣe. Àwọn ọmọ yẹn á lọ sí school, wọ́n á rí nǹkan tí ẹgbẹ́ wọn ń wọ̀, wọ́n á rí pé, "Ah, ìwọ yìí ó ra kinní." Àwọn ọmọ tí àwọn parents wọn ò ṣe o, wọ́n á ní àwọn ń kọ́lé sí it's like a river. Ṣé mi ṣe rí pé wọ́n ti sọ pé bó jẹ́ èèyàn kan lọ̀rọ̀ wọn wá ta sí létí níbí is for our own people. Eye ọmọ mi àjùní, iye tí mo ti tí àná sí tí mo ná sí football lórí ọmọ mi, 3 days a máa lọ training. Saturday àárọ̀ ìsìn àti lọ gba match, ìgbà míì Sundays, ìgbà míì ó máa jẹ́ pé mi ni mi ò ní lọ sí church, ó kó jẹ́ kí pé bàbá ẹni ò ní lọ church, because we need to create that time. Wednesdays, ìkànnì wa ò gbọ́dọ̀ ṣiṣẹ́ because ó máa lọ sí football training. For years and years we've been doing this. There was a time ó máa ṣe swimming ní ìrọ̀lẹ́ Friday after school á ṣe. There was a time ó ń ṣe piano lesson ní Saturday. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, ní gbogbo week, ọjọ́ mélòó ló kù? Ọjọ́ mélòó ló kù tó fẹ́ fi wá di pé kínní tó bá ti ń di 9 p.m., wá kó fóònù àti iPad ẹ sílẹ̀, ó máa wá kó sí living room ni. Èèyàn kan bí mi pé, "Ah, báwo ló ṣe ṣe? How do you do it?" Pé àwọn ọmọ òun ò ní gbà. Màá ní, ṣé òun ní ọmọ ni àbẹ́mi ní ọmọ? Who is the one in charge? Màá sọ fún ọmọ mi kó wá dá fóònù ẹ̀ sílẹ̀ ní aago 9. Á wá sọ fún mi pé wọn ò ní gbà. Ẹ mo ní ẹ má máa ṣeré kéré o. There are things that no, ọmọ mi náà mọ̀ pé no, 9 p.m. Monday to Friday, by 9 p.m. ó máa fi fóònù ẹ̀ sílẹ̀. Mi kì í jẹ́ kó mú fóònù lọ sí school because ibi tó ti máa wọ school bus is just like two, kò tó 2 minutes sílé. Tó bá dé school, tó bá nídìí mi, sọ fún wọn kán pè mí láti school, school máa pè mí. Inú school ní bọ́ọ̀sì máa ń já yín sí. Tẹ́ bá ń bọ̀ láti school, inú school ní bọ́ọ̀sì tí máa wá gbé yín. Tí nǹkan kan bá ṣẹlẹ̀ tí ò bá fi sí school bus, school máa ti pè mí pé, ah, for whatever reason o, ṣé mo fẹ́ kó máa dábọ̀ ńlé o, àbí ṣé mo máa make arrangement? Mo máa wọ mọ́tò, máa lọ gbé nǹkan mi.
Tó bá need anything, school á pè mí fúnra ẹ̀. That is how. So the few time tó máa fi lo bẹ́ẹ̀ ni, ọmọ mi Grace found me. So the few hours tó máa fi lo phone during the week kò lè ju 2 hours lọ. And at this stage, mi ò jẹ́ kó ṣe any social media, torí mo sọ fún èmi dẹ̀ máa ṣàlàyé ni, kì í ṣe pé mo máa ṣe authoritatively pé ẹ̀ kíní kan máa explain fún ẹni. We have to have the communication. Mo jẹ́ kó realize pé social media is too toxic. Àwa tá a jágbàlagbà gan, sometimes it's too much. Àwọn people yìí, wọn ò ṣiṣẹ́, wọn ò ṣe kankan. Ìmíì tó máa máa ṣiṣẹ́, wọn á máa ṣe 16 hours so that ìjọba máa máa fún wọn lówó. Nísìn àti Tory o àti Labour, gbogbo wọn ti ní kò sówó mọ́, ẹ ti kó gbogbo owó, owó ti tán, àwọn ti fowó bọyín bọyín bọyín, no more benefit. Tó bá bí ju ọmọ mẹ́ta lọ, in fact ọmọ kẹta gan ò gba benefit mọ́. Tó bá bí ju ọmọ méjì lọ, ọ̀nyọ́ ló wà. Àwọn people yìí ò ronú pé àwọn ọmọ àwọn máa lọ sí wọn
Ẹ̀ẹ́n, ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe law yẹn ni?
Àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe ni pé after, was it 2019 or when?
Mayor?
Ma, wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe ni. after
Mo ní ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ implement law yẹn ni?
Bẹ́ẹ̀ ni, some years ago, after ọmọ kẹta bá ọ̀yọ́ ni.
Mi ìgbọ́ yẹn ń break, àbí mi dẹ̀ mo ń break?
Mo gbọ́ yín, wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe ni ní UK. Ọmọ méjì ni, tán bá dẹ̀ ti pé 18, ó ti tán nìyẹn.
Ó dàbí during Theresa May mà ní àmọ́ bóyá two thousand and bíi 12 or so mà ní. Ó ti pẹ́ tó ti gbé sí, tó ti ṣe lọ́ọ̀ yẹn.
Tọ̀.
Ìgbà tó ti scrap tax credit lọ ti
Not to stop.
Oh, okay ma.
Yọ̀yọ̀ owó yọ̀yọ̀ ò bá ẹ bá lọ́mọ 100.
Okay, but wọ́n sì ń fún wọn, wọ́n kọ́ wọ́n reduce ẹ̀ ní.
Ò bá bímọ 100, wàhálà yẹn nìyẹn. Wà inú bóyá change iye tó bá fún ẹ lẹ́ máa fi survive. Was it 2000? Ayé wọn ṣàwọn pé gbà Theresa May ni wọ́n ti gbogbo kinní yẹn.
Wọ́n ti ti gbogbo ẹ̀ sọ àwọn tó lọ ń bímọ tó ń pọ̀ tó ń fún wọn nílé.
Àwọn Asians especially, àwọn yẹn ló ti ń fún wọn jù.
Ṣé ti rí?
Please
Àmọ́ nǹkan tó pa ẹ jẹ́ n sọ eléyìí, it was so funny. Was it during COVID? My property tí mo gbé sí rent, tenant mi wá ní òun ò níṣẹ́, òun ò lówó ilé tóun máa san. Ah!
Inú wọn máa ń bí mi. Ẹ lady kan ó wà ní council house níbí, wọ́n lọ Nàìjíríà, wọ́n lọ ṣe àwọn makeup artist, 300,000 ló pè kó wá bá ṣe.
Imagine.
Ó dẹ̀ ń gbowó ìjọba, ó dẹ̀ ń gbowó ìjọba. Àwọn ló jẹ́ kí everything difficult fáwọn tó jẹ́ pé ó wà innocent, tó jẹ́ pé ó need help yẹn really.
Bẹ́ẹ̀ ni.
Mo wò ó, mo ní kàn bí mi bàtà àbúrò mi yẹn sọ pé 300,000 ló pè fún just how many hours, six, bóyá 3-4 hours, tó jẹ́ pé anybody can get take it for 50,000. Gbẹ́ fẹ́ lọ ṣe big girl ìranù ní Nàìjíríà.
50,000 gan pọ̀ jù.
Ó ti pọ̀ jù.
50,000 gan pọ̀ jù. Kí là ń ṣe ní makeup?
Ó ní ọmọ mọ́.
Tó bá ibi tó bá ń rìn dé, wàá rí makeup artist tó máa ṣe mí fún ẹ bí 20K, 15K. Kí là ń bá ká wá tá à ń lọ ibi? Ṣé èmi tó jẹ́ pé mi tẹ̀lé ṣe kí n má lọ sí party àbí mo yín sọ fún ọmọ mi ń sìn.
Inú kan bí mi jọ
Ọmọ mi wá sí yàrá mi láàárọ̀ yìí, ó wá sọ fún mi pé, "Ah, mummy, are you going out today?" Mo ní rárá, mi ò lọ́bì kankan. Ah, party daddy ẹ̀ máa sọ, ah, ó ní party ti sú yẹ. Mo ní party wo ló sùn mí? Mo ní weather yìí bó ṣe ń ṣe mí ní, if not party méjì mo nílé ni. Kí ló dé? Màá ṣe 15K tí máa tún wá jàjà rí ṣe ohun mú mọ́lẹ̀ ńgbà mí gan 10K. Màá ẹ wò tí n bá send àwọn pictures yẹn sí yín gan, ẹ wò pé ah, kí ni ẹni tí ó gbọ́n láwọ̀ ẹ̀ ń gbò, kí là ń bá ká party tẹ́ pé láàrin 4-5 hours mo ti dé. Mo pẹ́ jù bẹ́ẹ̀ gan nìyẹn. Mo ti dé, mo ti fọ́, màá tún máa fọ̀ mí báyìí, á di ogun.
Àbúrò mi ẹ wá
Tẹ́ báyìí màá kọ́kọ́ lo wipes.
Sister Dúró Sarah sọ they are looking for, yes, I will post them on IG. Ẹ ti gbà tán. Àbúrò mi wá send mi handle lady yẹn náà. Mo ní ṣe gbogbo ẹ̀ náà rè nǹkan tó fi 300,000.
Àdẹ̀fìn yẹn náà wọ́n ń wá.
Wọ́n post wọn.
Okay. Wọ́n wá ẹni tó máa tag wọn.
Wọ́n post wọn síbẹ̀.
Celebrity kìíní. I hear you.
Wọ́n tó jẹ́ pé ọmọ pé òun gba benefit nílùú òyìnbó ní ẹ̀yàn ọmọ kékeré ìsọnù. Àwọn ọlọ́mọ tó nídìí help ẹ̀ ní jẹ́ kó ìjọba help wọn.
A ní mo máa wo àwọn tó ṣẹ̀ṣẹ̀ dé tán máa ní, "Ah, I'm just waiting to get my British passport so that all this stress will go." Mo rò pé they play. So you think pé tó bá ti gba red p, blue náà fún wọn sìn, tó bá ti gbà á, ò ní ṣiṣẹ́ mọ́.
E dey play. Àfi tẹ́ pé ò fẹ́ lọ síwájú, ò fẹ́ ní ohun tẹ́gbẹ́ ní, òun nìkan ló kù. But when you want to hustle and have the beautiful things in life, you will still work. Benefit will not give you those things. O ò lè wà lórí benefit kó ló fẹ́ ra lé. Wọ́n á ṣe ń tán bọ́ tó ń bá já ni ẹni ò ń bọ́ ń bá já. Yeah, benefits.
Irú ẹni tí mèyàn, ẹ má bínú, irú ẹni tó sọ́nsìn tó ló ṣe make up 300K, pẹ̀lú 300K yẹn, ah, kò sí bó ṣe lè jẹ́, ó sì lè rí nǹkan kan tó lè tó bá jẹ́ pé ilẹ̀ olómi náà ló lọ rà ń bì kan náà ni, kó tiẹ̀ wà ń bẹ̀ wípé kó tiẹ̀ wà ń bẹ̀. Tá bá máa fi ọdún 3 4, ó máa padà appreciate náà ni ní owó ìlú onílùú o, owó tó mọ̀ pé òṣìṣẹ́ fún o. Ẹ̀yìn tó dẹ̀ pé àwọn kan wà wọ́n they genuinely need this money. Ah, it is well o.
Owó onírú owó aláta.
Àní Nigerians sir Kò yé mi àfi bí èpè ọlọ́ As if we are cursed.
Wọ́n á fẹ́ progress. Àwọn náà bà everything jẹ́. Some people are working, ẹ̀yin fẹ́ jókòó sílé, ẹ máa rí wọn and they are so loud. Tẹ́ ẹ bá rí wọn nígbà yẹn nínú bus, they are so loud. Ẹ wo gbogbo bí wọ́n ṣe put restrictions on àwọn tó fẹ́ jápa nísìn, Nigerians náà ló kọ̀ sí ẹ. When you get to the UK, when you get to this is how you can access the benefit system when you get to the UK, ẹ kíní kan kíní kan, àwọn èèyàn ló ti ń gbé nílùú yìí.
Wọ́n pọ̀ bíi ẹ máa rí wọn lórí social media káàkiri, fídíò ìsọnù content, ẹ máa sọ so many things tẹ mọ̀ wípé I don't know, mọ̀ pé ṣé àwọn people yìí, ah, ah, ṣé wọn ò mọ̀ pé àwọn tó ń bá sọ̀rọ̀ wọ́n gbọ́ Yorùbá ni kò tiẹ̀, àbí kí wọ́n gbọ́ òyìnbó ni?
Àwọn India ti ń ṣe kíní yẹn tipẹ́ o. Àwọn India ti ń ṣe tipẹ́ àti ń ṣe.
Òyìnbó náà lẹ́dẹ̀ tó fi ń sọ. Kò yé mi o, I don't understand. Ah, hey. Wọ́n máa bà gbogbo ẹ̀ jẹ́ fẹ́lòmíì ni. Ṣe bẹ́ẹ̀ náà ẹ̀ náà lọ́wọ́ àyẹn ń sìn àwọn ẹni bí very greedy people, because tó bá ro ti tẹlòmíì mọ́ tiẹ̀, wàá ṣe níwọ̀n ìwọ̀ntúnwọ̀nsì ni, but táwọn bá débẹ̀ bí kọjá yànm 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 kó tán, kọ́mọ mi máa kọ́mọ ẹlòmíì máa rí nǹkan kan jẹ mọ́.
Lọ́rùn ẹ ti gbà.
Tẹ bá dẹ̀ wádìí ẹ lọ wádìí ẹ bọ̀ yìí, ìran Yorùbá yìí ni.
Àwọn ni India ti ń ṣe tipẹ́.
Wọ́n máa ṣe bí àwọn ọmọ àìjọbẹ̀rú.
Ghanaian ń ṣe, gbogbo wọn ṣe, wọ́n máa ṣẹnu ṣẹ́kẹ́ ni bọ́ bá ti Nàìjíríà bá ti gbọ́, àfi tó bá ba channel yẹn jẹ́, wọ́n máa ba route yẹn jẹ́ ni. Mi ìkórú wọn rí aláṣehàn gbogbo wọn. You get here, I bought house, I bought. So àwa tá wà níbí látijọ́ àmọ́ ṣe orí wo pé.
Irọ́ o, àwọn náà ṣe máa sọ fún wa. Ẹ máa wá wò wọ́n wá ń ṣépè fún Kẹ́mi Badenoch, wọ́n ń ṣépè fún, wọ́n ń bu, and I'm thinking, what actually are these Nigerians expecting from her? Because she's Nigerian, you think she's there for Nigerians? No.
Like praising him. The same VDM tó interview Baba Mohbad, yes, Taras, he spoke. And I trust àwọn ọkọ yẹ wọ́n máa dìde fún sí, wọ́n máa tó dá lóhùn. Hear this same VDM's interview with Baba Mohbad o.
Inside the house where you see your pikin body.
Darusha dey there. Lifestyle dey there. DJ Bami dey there. Adura was there. There's two Afa when I met. Once again, this woman, that was a woman when I talk, Iyalolade, they met me there.
Okay, those are all the people where you remember.
People that I remember.
Okay, so wetin you come ask them? You come ask them say wetin happen to
Na the wife na I ask, say, wetin happen to your husband?
She come talk say wetin?
She talk say, na the nurse wey dem call, na him give her injection. And that injection come out for him body.
E talk say Na the wetin?
Hold on.
E talk say na the wetin? Ẹ bá mi type ẹ̀ síbẹ̀, ẹ̀yin olóríire tó wà ní comment section. The wife talk say na the wetin?
Nurse.
Ahen. Come and hear VDM now saying that nurse doesn't exist. That nurse was an afterthought. Like, ah, ẹni tó ṣe bọ̀bọ̀ yìí, Ọlọ́run.
Àló ti kọjú sẹ́ni tó jẹ́ kó kọjú sísẹ̀. He is down already.
Because it's yeah, that this
Downfall ẹ̀ ló nàgàmú. Tá a bá ń gbọ́ pé èèyàn nàgàmú ṣòro, ó nàgàmú gidi ni.
This guy is just out for pure sensationalism. Like,
Clout maker ni ó kàn, clout ni. I'm making content, that's it.
It's not even up to It's not even up to one month that he interviewed Baba Mohbad o. Not up to one month. Then you are coming up with this narrative about nurse being an afterthought. As a matter of fact, he was making it sound like he was from the group that they orchestrated and came up with the story of the nurse.
Will not kill himself. E dey happen na Nigeria be this.
Say na nurse administer this thing. Because for instance, if me myself, I wan delete something, I go call nurse come. For instance, what happened? But there's a possibility. So we need to hear from the nurse.
So like that Oga just said, we will need to hear from the nurse because think about this, right? This nurse from nowhere, now they include this nurse. If to say these people talk about this nurse from day one, maybe we will not be where we are today. But for some reason, on the first day, nobody talk about nurse. Second day, nobody talk about nurse. Third, fourth, fifth day, they no include nurse for anywhere.
You see, this guy is the same you that interviewed Baba Mohbad, what I just played now, and he told you first day,
Tí ẹ bá mi bí wèrè. Sis, third For a third, fourth day, third, fourth day tí wèrè sọ nínú fídíò tó sọ ń sẹ́, má bínú, tó ní third, fourth day they don't include the nurse.
First day when he got there.
Ẹ bá mi bí ṣé group chat yẹn ti wà ní third, fourth day tó sọ lórí burúkú.
As in, so you are saying, you see, if he didn't interview the father, I would say, okay, maybe every other thing could re online. You can see the implication of following a daft person. You can see the implication of people not using their own brain and they have to use the brain of another person. Adodile wa lo brain for that matter. A man that he interviewed himself.
Ẹni tí brain ẹ ò pé táwọn ló ń lo brain ẹ̀.
A man that you interviewed yourself and he told you, oh, they said it was the nurse. And you are coming out to say that why didn't they mention nurse? They waited till third, fourth day. He was even making it seem like he was an afterthought.
It was not a plan B. The nurse was a yeah.
Nurse money say
Now they include this. Yeah. Now they include this nurse. If to say these people talk about this nurse from day one, maybe we will not be where we are today. But for some reason, on the first day, nobody talk about nurse. Second day, nobody talk about nurse. Third, fourth, fifth day, they no include nurse for anywhere. Do you understand? This guy wife just talk about some other thing that didn't happen. Then as they say go, no go again. They come start to dey include nurse. Then finally, they go different interview. They say, then the nurse now came. The nurse now took injection. Then the nurse now came. The nurse now took injection. Meaning the nurse was not a plan.
VDM, when did Omowunmi started going for interview? As in, Omowunmi's interview started this year, right? I think. So, oh God. Well, I made my comments. The only time VDM maybe looks intelligent is when he keeps quiet. The moment he opens his mouth and talk wow like this, all manner of stupidity comes out of it. You interviewed Mohbad's father. You interviewed Spending. Spending that was even in the house. Spending that recommended the nurse, that told you he recommended the nurse. Other than him being stupid, he suffers from acute short memory. Ìyẹn tó bá tiẹ̀ ní memory. You better go and refund Naira Marley. Because Naira Marley, if this is what you paid for, this guy is doing a very shoddy job. Like, he's not even trying to make his whitewashing business looks credible. He's not, the whitewashing is not washing at all. Ẹ wo, mo tún mute again.
Kò sí ẹ̀rọ pé VDM ìròpọ̀ sanwó fún un torí pé ẹnu tó ti fi bà wọ́n jẹ́ ẹ̀ ló fẹ́ kó lọ tún wọn ṣe ni, torí ẹ̀ ló ṣe fẹ́ kú sí.
Even at that, he's doing a very bad job of it.
Lẹ́yìn kó lọ submit ara ẹ̀ fún Naira Marley pé gbá ó tètè prosecute mi ò, mo rí ṣe o, ẹ̀wọ̀n tó fẹ́ rán òun lọ yẹn, tètè rán òun lọ báyìí, kóun lọ pa, kóun dé pa o.
Òun ò ríṣẹ́ yẹn ṣe o.
Òun ló ní kó cancel ẹ̀ so.
Lọ submit ara ẹ fún o. Lọ rọra jẹ́jẹ́jẹ́jẹ́ lọ bá Naira Marley. I don go, I don come, I no see am do. Ó yá, next thing next, ẹ̀wọ̀n straight, olórí burúkú. Dry cleaner ìsọ̀nà aláfọ̀fàya. Gbogbo aṣọ ni wèrè ti yàtọ̀ ẹgbàá wa.
Standing as men, the men that are standing in gap for their family, tán dúró tán dúró tán, ọkùnrin tó ṣe é pè ní ọkùnrin, they could see through you. They could see through your hypocrisy and lies, and we are not buying it. You can do everything. It's just a matter of time. VDM, it is a matter of time. Believe you me, Blekete did more than you. Hmm? Yomi went to the border. He went to buy phone for the police. He cried, cried, and cried. Where is he today? He's running helter-skelter like the rat he is. Westo is now a fugitive. So believe me, you are not the first Messiah that has come out from Justice for Mohbad for these people. They are looking for anything to grab on. They are sinking. And you know, when people are sinking, they will grab on any straws. You are not the first, you will not be the last. So believe me, they are hailing you. Tomania went to steal owó ní GTB Bank. You cannot bail your mother out. You that cannot successfully open a business and look after it. Eh? Is you that you think you can sway the whole of Nigeria. Whitewash, blackwash, in fact, use hypo, use bleach, use jik. Hmm? This one will not go down with us. You have outplayed yourself. Hmm? You've played all your cards. Ẹ̀wọ̀n yẹn ló máa padà sí. Eh? Oko tó ń tà jẹun yẹn, ẹ̀wọ̀n yẹn wọ́n á gbà lọ́wọ́ ẹ free of charge. Wọn ò bí ìyáláyà ẹ̀dá tó bá ti dé ẹ̀wọ̀n kí chairman ẹ̀wọ̀n ní pé kó wá mú okó òun kó lóòní mú, wọn ò bí ẹ dá. Wàá service ẹlẹ́wọ̀n ẹgbẹ́ ẹ, wàá service àwọn guard tó wà down low bíi titi ẹ. So keep doing it. Your cup, ó máa fẹ́ kún. You are getting there. We don't care. You didn't start this story. Eh? You think you are the Messiah. They are hailing you. The likes of late Aries and co. They are probably in your inbox, hailing you, telling you what to come out and say. Please continue. Even late Aries, Innocent Odion, she did worse than you. She gave Joseph Aloba 3 million naira to go and write petition against Omowunmi. Joseph Aloba, they're not born in Papa well. He not signed the petition, no. The likes of Critical Thinkers, Bayo Wretched, Anna Sukwo, Pork Daddy, Inch Talk, Westo, they were all in a group. Eh? They called themselves Critical Thinkers. They even formed structural group. Where are they today? Eh? Wọ́n lulẹ̀ ni. Arifa, the guy that says he is the son of Orunmila, the bastard son of Obatala, that only have seven strands of hair on his head. That one that his eyes is 4:30. Awobadan bí ẹni ń wọ̀yọ́. He did worse than you. He even lied on Oriade. He said they wanted to bribe him with 50 million naira. Ó fi ẹ̀wọ̀n gbára. Eh? Veron, they did worse than you. So don't deceive yourself. Brekete that has the direct number of the IG, that has people that know Sam Falana, that was saying, ah, Sam Falana is my big brother. He cannot do that. This is me, original, ordinary president talking. I am ordering Wunmi, the Mohbad's wife. So it is me now, ordinary president, asking Wunmi to go and do DNA. Where is he today?
Blekete has been bleketalized. So believe you me, Oriyomi of Ibadan is the acclaimed Ogo Ibadan. Everybody in Ibadan loves Oriyomi o. When his matter was mattered, Oriyomi dropped his hand o. You brought Josie to Abuja. The other short put that lives in Ghana brought Josie to Ghana. They gave him 11.3 million naira. How much have you given Joseph Aloba? Joseph Aloba is anywhere belle face. Odindi 11.3 million naira was raised on Hamzat QH Radio in Ghana. They took him from Nigeria, Lagos, Nigeria, to Accra, Ghana. Lodge him in hotel. He ate Ghana jollof. He ate banku. He ate waakye. They gave him money in his account and they even gave him brown envelope. When Josie was no more comfortable with that short put fight lion that has prostrate, ó sọ̀pá olóṣì ẹ̀pọ̀n gbogbogbò. What did Josie did to him? Olórí burúkú music did 70-30. He gave his engineer. Josie stole his engineer. It was when Josie wanted to steal Biliki. Eh? When he wanted to steal Biliki.
Mayor, ṣe máa sáré fún mi ní few minutes, ẹjọ́ tó lọ.
Yeah.
Bí mi kò gbóná, mo wà ní bedroom gbà tí the British play nǹkan tán play yẹn. Number one, I will start from Josie. Mo gbọ́ tó sọ ẹ one woman kò ní bá mi yẹ. Ṣé orúkọ ìyá Lọ́ládé ló sápá ẹ lórí tó ń sọ one, he said one with one woman, one woman, bí ìgbà pé ò mọ̀ rí kọ́kọ́ gbà yẹn dání náà kò mú dání. And VDM, you said kò sí nǹkan tó sọ̀rọ̀ nípa nurse first and second day. Today, I will be saying it with my full chest, I'm speaking for Omowunmi, even if she's not out here. This one I can speak for her on it. The second day tí Josie ti sin Mohbad, lọ wo interview ẹ̀ torí ẹ̀ ò bá pé tó ò bá mọ nǹkan tó ṣẹlẹ̀ ní kó lọ bèrè. Ìjọ tí Josie sin Mohbad ló ti grant interview tó sọ pé òun dé ilé yẹn, wọ́n ní nurse ogun ní abẹ́rẹ́. That one tó sọ pé on first day nobody mentioned nurse, second day nobody mentioned nurse. The wife was not outside ní first day and second day. Gbà ó lẹ́yìn wọn ti ẹ̀ṣẹ̀ àgbáyé gan, àwọn èèyàn sì ń sọ pé ó ti níyàwó, kò níyàwó, ti níyàwó, kò níyàwó. So jẹ́ kí orí ẹ pé. Josie said it the very first day that nurse ló gún lábẹ́rẹ́. And I saw one interview náà tó ṣe, one nonsense talk tó sọ, tó lọ ń gbé àwọn right up Wùmí wá. Wùmí is 100% right. Gbogbo yín tẹ́ ti ń pariwo pé ẹ she said the nigger, they said they kpai the nigger. There is nowhere tó ti sọ pé they kpai the nigger níbẹ̀. And she was clear enough to let you people know that àwọn live in fear ni. All the days of their life they've been living in fear. Now she's not sure of that nurse. Maybe the nurse was sent to come and finish her husband in the house or not. So that write up, she's 100% right to put it out there because of experience wọn, àwọn nǹkan tó ti go through, àwọn nǹkan tó ti pass through. Má lè jẹun, má lè sùn, má lè wo. They trust nobody around them, to the extent that Mohbad could not even say, "Oh, I want to go to the hospital." All this happened because they trust nobody. And she has stated that again in her interview, that I don't even know if the nurse was sent. I was confused. It was a shock on me because ọmọ àtọkọ mi sì sọ̀rọ̀. Àwà ó wà òkè, ọwọ́ ẹ̀kọ́ wù, ó jẹ́ ń feel pain díẹ̀díẹ̀ bẹ́ẹ̀ ni. Àjẹsíjọ sọ̀rọ̀ kóhun tó sọ̀kalẹ̀ lọ ṣe oúnjẹ tóun ṣe kí nọ́ọ̀sì tó dé rárá. And she's not the only one that said that. Everybody in that house said Mohbad was fine. Ọwọ́ yẹn wú, ó jẹ́ ń dùn. Lifestyle have set it outside there that òun ò like Wunmi because of character problem. Life ti Lifestyle nìyẹn. But Lifestyle stated that also in his interview wípé àárọ̀ Monday tóun lọ, Mohbad wà òkè, ó bóun dápara, ó bóun ṣeré. Òun jẹ́ ń sọ fún pé, "Guy, carry that hand go hospital." Mohbad jẹ́ insist pé òun lọ sí hospital. So for all you fools out there, nǹkan tẹ́ kàn fẹ́ gbọ́, ibi létí yín máa ń gbọ́, ibi tétí yín fẹ́ gbọ́ yẹn, òun náà lẹ̀ ń gbọ́. Kò jẹ́ séyàn tó lè change ẹ̀. But fún àwọn tó lọ́pọlọ lórí tí wọ́n fẹ́ mọ̀, lèmi ṣe sọ ilé tí mo sọ lé ní. I'm not here to preach to anybody to believe anything that has happened there, but to everything you people are bringing out, why did she say this? Why didn't she mention the nurse from the onset? But she has put it out there wípé ikú ọkọ mi yìí, ó jọ mí lójú o, eléyìí o kò look ordinary fún mi. And that was the reason why tó tún fi sọ fún bàbá ọkọ ẹ̀ pé, "Daddy, ẹ jẹ́ ká lọ ro eléyìí, bá mi lójijì, eléyìí jẹ́ kàyéfì fún mi, mi kò yé mi." Couple with bá ṣe ti ń live ayé wa tẹ́lẹ̀ nínú lílà lílo, láì sinmi, láì pẹ̀lú bẹ̀rù, pẹ̀lú gbogbo ẹ̀ tó fi mú ọkọ mi sọ pé òun ò lọ sí hospital. Nọ́ọ̀sì tó wọlé wáyìí, kí ni nǹkan tó wá fún ọkọ mi? And for you to know that Wunmi ò trust the nurse, she took the picture of the injection tó ń fún lọ́wọ́, ìyí tó fún, tó ti fún already tẹ́lẹ̀, gbogbo picture, gbogbo nǹkan tí àwọn ọlọ́pàá kó kúrò nínú ilé yẹn ni pictures àti video ẹ̀ wà. So when you people are coming out to talk, especially ẹ̀yin tẹ́ ẹ̀ ní mọ bí case yẹn ṣe rí, nǹkan tó ṣe Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà tó ganu sí nìyẹn, ó padà kẹnu ẹ̀ wọlé ni. Bọ́dá wèrè tíbí náà tó ní wọ́n lo ògo òun náà, bóun náà ṣe mú látàrin nìyẹn. Olóbùkún tiẹ̀ náà, àtàrin ló ti mú. Bóyá kó padà, internet kò kí ń gbàgbé. All those videos are out there. Lọ mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan, kó gé wọn báyìí, kó fi wọ́n sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Ire o.
He's interviewing them.
Ó máa ṣe àló ṣe ẹni wọn sọ fún ni sẹ́ pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tí gbogbo phone line Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tó blow, àwọn èèyàn olórí burúkú Adẹ́gbẹ̀nsán tí wọ́n blow up line Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. We were here, we were here. Eh? Bí Suzy olóṣì aláwòkù bó ṣe ń pè, òun ni everyone's aunty máa pè, òun ni olórí burúkú Ẹ̀hínàṣẹ́ ọdíọ́n ṣe ń pè, òun ní Lukú elétè jọ̀ǹpà ẹ Káyọ̀dé Adégbànsán, bí wọ́n ṣe ń pè nìyẹn tí wọn ò jẹ́ kí àwọn jẹ́ ká sùn. Ẹ aṣàfẹ́ wo pé òkè kí ni Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ fẹ́ ṣe. The almighty Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ Kúdí olòṣì ayélálá lọ́ọ̀yà ló máa bọ́ta ń gba yẹn. Wọ́n náà sọ, èmi ni mo introduce Baba Mohbad sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Búkì ọlọ́yàn 100 kilo náà máa bọ́ta, èmi ni mo introduce Baba Mohbad sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ máa lulẹ̀. Ìgbà kan náà kọ́kọ́ ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ àìsàn ti gbèdè. Ẹ ti ya VD Mumu Vincent àbí Martin Vincent Ọ̀sẹ̀. You're not the first. You're just one of the tools. And the saddest thing is, you are not the sharpest knife in the drawer. So, and I don't blame you because your paymaster too wasn't sharp. Ó kàn ń fi accent àwọn ọmọ Southeast, ó fi ń kó yín nú, ó fi ń fi búrẹ́dì kó yín lómi ọbẹ̀ ni. Bro, you know what I'm saying, fam, fam, Ìyẹn ló fi ń kọ́ ẹ lómi ọbẹ̀. Òun gan ò lè gba red pill ká tẹ̀ wá sọ pé ó fẹ́ fún ẹ ní, ó fẹ́ help ẹ lọ sí kinní. So, like I was saying before, bọ̀dá tó sọ̀pá ní Ghana, wọ́n máa fi kọrin. Olórí burúkú music máa bọ́ta tó ké tọ́nà gba ẹnjìníà mọ́ òun lọ́wọ́. African Thief tó bẹ̀rẹ̀ wípé anyone, if Ọmọ́wùnmí comes out and do the DNA and that boy belongs to Mohbad, I will give her ₦10 million. A máa rí pé African Thief ò mà ní 10 kọ́bọ̀ lọ́wọ́. Àǹkárá tí bàbá bàbá ẹ̀ kó lẹ̀, ó mà l'African Thief ń wọ̀. African Thief was petitioned and they went, he had his own day in court. Yomi On this social network, they gathered money for him to buy pata. So VDM, you can whitewash as much as you like. It doesn't come near people that have brain. You're not the sharpest tool in the box. You're just full of bragado. You're just doing bragadalicious. And it can only sway some people because they will get intimidated. You remember when you first came out of that police cell tó wọ yellow ṣòkòtò yẹn, you see how small you look. We couldn't even see that muscle. Irun wèrè tó ṣe sórí wá yọ lẹ́yọ kọ̀ọ̀kan, ó ń kí hallelujah. Àfi tọ́mọ kékeré bá ṣe àjàǹkólókóló. We remembered. We listen, we look, and we judge. We haven't forgotten that picture, the way you look. Eh? Now imagine you spending at least 15 years in prison because wàá lọ sẹ́wọ̀n, kò sí bó ṣe fẹ́ ṣe é. Ó máa lọ sẹ́wọ̀n, ẹ̀wọ̀n nílé ẹ̀. Last last, VDM go go prison. So believe you me, if you comot, carry DJ Splash Mama, make e come do interview. Eh? So your interview has stopped. I thought you were still going to interview the rest of the Aloba clans. Adura asked you question, you refused to answer him. So believe you me, àwọn wèrè tó kọjá títí ẹ, àwọn wèrè tó nífọ̀n tó lè kanná, they have come and they have gone. And what happened? Wọ́n lulẹ̀ ní. They failed woefully. The same way you are failing. You have failed. You are a failure. Reason why you cannot even finish secondary school. All you can do is brag and make noise. And noise can only go for a matter of time. But there are people that listen and look, and they listen critically and look at things. And that is why we on this side, we tear you apart. Tó bá wù ẹ́ kó ètò ìṣe yẹn, ó gba wọ́n ló gbalé fún DJ Splash ní Lẹ́kì. Ah, ọmọ yẹ kó kọ́lé fún ni now. Why ṣe ń gbalé fún? Are you dumb or what? Eh? You thinking, what do you think this nonsense you're doing going to achieve? What is your end game, or to what end do you think this is? Eh? You think what? Is that what is going to send anyone to prison? Iyabo Ojo have said it. You think you got something against me? Sue me to court. Eh? So why are you coming on social media every day crying and crying? Mi ò fẹ́ sọ pé òun sọ Jamaican accent. Àwọn èèyàn mi ni àwọn ará Jàmó. So mi mọ accent ìlú tó ń sọ, accent igbó òun ló ń sọ. Ayé ẹ ti bàjẹ́, ó ṣiṣẹ́ ẹ̀kẹ́ dìmdìm bí àkàrà òṣù yẹn. Àánú ẹ̀ ò ṣe mí. Ṣe mọ̀ pé wọ́n máa ń sọ pé kì í tán lára wèrè kó má kú hey. Ẹ kì í tán lára wèrè kó má kú. Ẹ ó tún máa padà sí ẹ lára. You think you're healed, you're completely healed. Ah, ó wà ní remission ni. You will go back to that igbó tó mú. Ṣó ló ya wèrè ni? Ó wèrè ẹ ó ṣe lọ ṣe àjàǹkólokò mí ìmọ̀ kan tó ń ṣe yìí, gbogbo wọn náà máa lọ ṣe dàda sórí ẹ aláṣẹ́ǹtì sọ.
Ó ń kánjú ni Mayor, ó ń kánjú ni torí fẹ̀kọ̀tẹ́lẹ̀ irun wèrè máa padà ta kókó náà ni. Èyí tó ti lọ́ lọ́ọ̀kì sílẹ̀ yìí, ojú ló kàn, ó máa padà ta kókó ni. Sister mi, mo ka comment sister mi ní lórí amẹ̀bọ̀nsìn àbí lórí Gistlover. Ó ní kí yẹ máa tí ì sọ chain tó fi so mú nígbà yẹn kọ́ máa sọ nù tó rọ́ọ̀ṣì máa need. Sister Temi, ẹ̀ka rìṣẹ́ gbọ́, wọ́n sì ní kíyà.
Wọ́n sì máa ní ìdí ẹ̀.
Wọ́n sì ní kíyà wọ́n lọ́ ṣe máa ní ìdẹ̀kọ́ tọ́jú ẹ̀ o, kọ́ máa lọ náwó ẹ̀ẹ̀mejì o, torí owó lọ́ọ́ fi kọ́kọ́ ra chain alákọ̀ọ́kọ́. Wọ́n ti lọ lẹ́lẹ́kejì.
Meanwhile, ṣe mọ̀ pé Yaba Òsì, Yaba ọ̀pá òsì ti kún, wọn ò ní bed.
Lójú ló ń kan.
Ẹ àwọn tó ń fún ní bed, àwọn ọmọ olówó ó lẹ́kọ́ lálẹ́, ó ní repetitive disorder, ọmọ òfò rádaràda. Continue.
Ẹ ó ṣàkàrà ẹ rẹ́kẹ̀ bí àkàrà òṣù. Ẹ mọ àwọn tó bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní lo máwú máwú, nǹkan tó ń ṣe ẹ́ nìyẹn. Wọ́n ti sáré fún ẹ ní multivitamin, wọ́n fún ẹ ní malt àti milk, àbí ẹ̀kẹ́ wa ṣe ródóródó bí ẹni tó fi epo àkàrà yìí lára. Ah, àánú ìyá ẹ ṣe mí wò, àánú ìyá ẹ ò tiẹ̀ ṣe mí, because àwọn wèrè tó bímọ òṣì tán lè pè é ṣàkíyèsí. Ìyá ẹ ń rí ẹ ń sìn, owó ọmọ ó tẹkọ̀ létí, ó lọ bá fídíò mọ̀mọ́. Inú ìyá ẹ ń dùn. Àwọn ìyá rádaràda tán ara wọn tó ń sọ náà nìyẹn. Wọn ò ṣe, wọn ò put into their children's life, wọn ò put into their children's future. Tán bá rí òbí tó làkàkà, tó jí ìṣẹ́, tó jìyà lórí ọmọ ẹ, when I leave everything ẹ ló pé kí n bá lè fún àwọn ọmọ mi ní better future, ọjọ́ gbé lọ síbí, ọjọ́ eléyìí ṣó ti kàwé, ọjọ́ looking for this. Ẹ̀yin olórí burúkú rádaràda, tọmọ yín bá di rádaràda tó ẹ máa ná àwọn village people ló ń ṣe yín. Ẹ ọmọ tí èjì wo ni wèrè yẹn ti kúrò nílé tó ló ti pẹ́ tó ń ti ń gbé lọ́dọ̀ nm? Ẹ ìyẹ́ ò lọ mú pankẹ́rẹ́ kó mú àwọn area boys kó wọ́ ẹ kúrò ńbẹ̀, kó ní pé láyé ẹ.
Ìyá gangan ló fà á lé Naira Marley lọ́wọ́. Naira Marley gba permission pé kó ṣàmú fóònù wọn bá tọ́ òun á bá wọn lọ sí school.
Wọ Oh, ok, ọ̀gá iléeṣẹ́ ni. Ok.
Ah, ó gba permission.
Ọmọ tó fẹ́ ń bẹ̀ ni.
Ìyá ló fún ní power of attorney pé ah, máa bóun lọ bá yé ẹ̀jẹ̀ lọ. Àwọn yìí olùṣà bímọ máa wò mímọ kan tó ń dó nínú oko tó jẹ́ pé gbogbo ẹ̀ ló máa padà dán mọ́ àwọn olóṣì.
Ẹ wọn láwọn ń jẹ wọn mọ́. Wọ́n fẹ́ tètè jẹ wọn mọ́ ni kọ́mọ wọn 14 years old.
Ẹ̀yin tó yẹ kẹ ẹ̀yin tó yẹ kẹ ṣẹ́yún, kẹ lọ ṣẹ́ oyún dànù àbí kẹ lọ yọ womb yín. Kò sí nǹkan tó fi ń ṣèyàn, kò sí nǹkan tó fi ń ṣèyàn. Àwọn kan wà, wọ́n ti mọ̀ wípé ẹ ilé ọkọ làwọn wà, wọ́n dẹ̀ fẹ́ ọmọ púpọ̀ mọ́, wọ́n fi ètò sí ni ta ni òun kó bímọ rẹpẹtẹ. Ṣùgbọ́n tó bá wo gbogbo cost àti expenses tó bá tó wà attached to parenting and everything, good parenting ni o, wàá mọ̀ pé it doesn't come easy at all. Kí wọn náà tiẹ̀ lọ ní kó lọ yọ womb ẹ̀ dànù, olóṣì, wọ́n máa bímọ òfò káàkiri, wọn ò ní lè tọ́. Naira Marley gba permission lọ́wọ́ ẹ̀ o. A gbọ́ nínú fídíò àbí kílẹ̀ audio interview tó send sí Gistlover pé Naira ni ó dẹ̀ bóun sọ̀rọ̀ o, má worry, torí òun sọ fún un wípé bàbá ẹ̀ ti kú o, òun fẹ́ rán lọ́lé ìwé ni òun fẹ́ ṣe.
So ó fẹ́ tètè jẹ wọn mọ́ ni. Ìyá.
Later náà la tún padà ń gbọ́ pé ọmọ yẹn máa ń send owó sí látọ̀dọ̀ Naira Marley.
Mhm, okay. Àwọn ìyá tó ń fẹ́ Ẹ bọ́n fẹ́ jẹ wọn mọ́.
A máa béèrè owó lọ́wọ́ ọmọ ẹ bẹ́ẹ̀ yẹn.
Ọmọ ìyá wèrè tó bí gimme the baba chair àbí kí nìyẹn, ọmọ 14 years old tó ti ń lọ sí títì, tó ti di street urchins, irú wọn nìyẹn. Ìyá ẹ̀ ń wò ẹ́ ń sìn, wọ́n ti gbalé fún ẹ ń Lẹ́kí, gbogbo yín fẹ́ gbé ń Lẹ́kí. Ọlọ́run máa ṣàánú. Ẹ wo this foolishness, ẹ wo this ridiculousness. Eh? I just want to say everything they said I said, I didn't say it. Come and prove it to us now that everything they said you said, you didn't say it. Gbógun ti single mother, single mother ló ba ayé ẹ̀jẹ̀ nígbà tó kọ́kọ́ wálé ayé, olòṣì, olórí burúkú. Nǹkan kan tí mo like ń pa àwọn ọmọ Ìgbò nìyẹn. Tán bá reason sí matter ẹ̀, when the Igbos reason to Adeyinka grandson matter, ó lọ sí ẹ̀wọ̀n, ó tún ti dé. I saw your comment on a post on Facebook. Olòṣì tí wọn náà bá máa bẹ́ẹ̀ bú a ní the single mothers, as in, hey, it's no more aṣẹ́wó, single mother is your new slang. Ah, ayé yín mà ti bàjẹ́ o. And the thing is, I don't get it. You all hate women so much. Ẹ dẹ̀ máa fẹ́ra yín. Marry a man like you. Shebi you are saying women don't bring anything to the table. Go and marry a table, another man that is a table. Both of you will be tables together. Eh? Àwọn wèrè tó ń dó misogynist bastards like you, òun ni mo rí blame. Eh? Òun ní irú Yomi, Yomi olòṣì. Eh? Yomi náà máa bọ́ta ó léèyàn kan ń gẹṣin obìnrin. Ìwọ tó rẹ̀ ṣin kankan gùn, olòṣì Yomi olè. Tẹ́pọ̀rí social media náà ti dá owó pátá fún ẹ, olóòórùn. Ẹ́ o gbá títí tí o gbá lọ́ọ́yà ayé lálá, olòṣì.
Orí ẹ bá wí Grace olóbò olóbò give away tó tẹ́bò lẹ̀ fún ẹ, tó bímọ fún ẹ, òun ni mo rí bá wí. If not, ìwọ tẹ́ pé kàn fi òbò dùn ẹ́ ẹ́ òun, àwọn tó ń do yín ló ń fún yín ní chance láti máa sọ̀rọ̀ sáwọn obìnrin gidi tó wà ní orílẹ̀-èdè àgbáyé. Ẹ wo oru Yomi. Yomi, ṣé mirror tó wà nílé ẹ̀ ò ṣiṣẹ́ ni? Ẹ Yomi lòun six footer, àbí ṣé kìí ṣe Yomi tá à ń rí, àbí another Yomi ni? Yomi, ṣé tó bá dúró síwájú mirror, ṣó máa ń wọ high heel ni? Ah, ó dà pé ó máa ń wọ high heel tó bá dúró síwájú mirror, so ó wá ń deceive ara ẹ̀. Àbí tí Yomi bá fẹ́ kúrò nílé, ṣó máa ń gé rẹ̀ sí half? Àwọn táwa ń rí half làwa ń rí. Olòṣì, ìwọ níwọ fine boy. Ìwọ tẹ́ pé tán bá jù ẹ́ sínú omi, gbogbo omi yẹn máa turn to brown. You this dirty onírànú olè ọ̀lẹ, another lazy buffoon going from one platform to another, going to cry. Ìwọ náà fẹ́ sùn, ìwọ náà fẹ́ sùn Wùnmí, ó mà wá ga o. Ẹ ṣé wọn ò ní lọ? Ó yẹ kí wọ́n ṣe Hollywood or World Hall of Fame, kán kọ orúkọ Ọmọ́wùnmí síbẹ̀, because when they want to have people on their this thing, it is Wunmi. It is there is one powerful man, in Celeste voice, olóṣì alákatability. There is one powerful man that is behind that Ọmọ́wùnmí. That is why she is still talking. Eh? Bayo Richard, ìwọ náà sọ láàárọ̀ yìí, a gbọ́ ènìyàn burú ṣe tí wà ń bẹ̀ kẹ́ wá play ẹ̀ fáwọn tí ò tí ì gbọ́. If that.